Tó máa fi wọlé, ó sì di February 10 kan tó wọlé. Tó máa dẹ̀ wọlé ní February 10 yẹn, you can't go immediately. O ò lè long time yẹn. Tó bá long time yẹn, bí ìgbà tó fẹ́ lọ sanwó nù ni. So èmi mọṣẹ́ yẹn, so ẹ má kọ́ mi ní nǹkan tí mo bá mọ̀ ṣe. Tí n bá lọ sí China, ẹ nídàá tí máa ní ẹ kíní kan lóhùn lọ sí China. Tí n bá lọ sí China, báwo ni? Tí n bá lọ sí China, èmi ò ṣẹgbẹ́ yín tó lọ China náà nìyẹn. Tí n bá lọ China, ṣé mi lè lọ lùbòmí mọ́ ni? Tí n bá lọ China, kí n ti jẹ́ ṣẹlẹ̀ China ti wá pa mọ́ wọn, wọn lè lọ China mọ́ ni. Èèyàn yìí, èèyàn yìí, mo wà lórí live, ó mà yá yìí. Ẹ wọ́n ti ń ṣọ̀nà ọbẹ̀ yẹn, ibẹ̀ yẹn, ọ̀nà ọbẹ̀ yẹn wà òkè. Mo ń ṣe live lọ́wọ́, mo ń ṣe live lọ́wọ́. Ṣé kàn mi lè cut ẹ o? Èmi ò cut live. No, kí ni wọ́n á máa gbọ́ conversation? Ṣé lọ jalè ni àbí wọ́n fẹ́ fohùn dẹ́ni tá a jọ ń sọ nígbà tí mi ò dárúkọ wọn ò lè fohùn dáhùn mọ̀ náà. Ẹ ti rí àdúgbò yẹn, ẹ ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ náà wà ń pariwo orí social media kọ, orí social media kọ, gbogbo ẹni orí social media kọ ọjọ́ ìgbà tán ní kíni ọmọ ẹ àti ẹ̀wọ̀n láwọn pọ̀ díẹ̀ òjàre, wọ́n máa ń dà mí láàmú ni. Ẹ but bàtà èèyàn wọn dẹ̀ tí wàá lọ rí bẹ́ẹ̀ kọ́ wà ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ̀ bí yọrìn. Ẹ ó pọ̀ lẹ̀, ọmọ yẹn náà, ọmọ yẹn máa ń ẹni yẹn náà, ó ní nǹkan tó ń bá tó ń ṣe bí báyìí. Ẹ mọ̀ bọ̀bọ̀ yẹn, to be sincere, I won't deceive you. Ní Èkó bí báyìí, wọ́n ta block lẹ́kọ̀ọ́ ni 1,000, wọ́n ta block nínú Èkó yìí, lẹ́kọ̀ọ́ bí báyìí 1,000, wọ́n ta block 1,000. Ah, Èkó náà ń pè bí. Ah ah, kò yàtọ̀. Ẹ rí pé ẹ rí block yẹn bóyá dóore block yẹn náà ó strong. Wọ́n lo six, wọ́n lo nine. A máa fi nine ṣe foundation. Ẹ wọ́n máa lo six, wọ́n máa lo nine, but six. Àwọn èèyàn wa kọ́ ní sitting room gbàgbà mọ́ ni. Àwọn kò ní sitting room. Ṣé kàn fún yín lóúnjẹ náà? Ṣé máa jẹun? Ṣé máa lọ jẹun bẹ́ẹ̀? Ẹ pé ó sì máa wá bí tó ti fẹ́ jẹun ni o. Ṣé o máa mú wọn lọ jẹun? Mú wọn lọ sọ́dọ̀ alámàlà yẹn lọ jẹun. Wáyé ẹyẹ ẹ má bínú ìjà, mo ń ṣe láìpẹ́ ẹ. So àwọn òwò ibà láti wá máa ṣe kínní àwa bí láti máa the other colour lè nǹkan. Ṣé lè tìtàn ní? Ṣé gold ọ̀sìn wọn? Àwọn èèyàn tó lọ site mi láàárọ̀ ìtàn náà ti dé, tán lọ síbi táwa tó àwọn kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Bó ṣe máa ń fẹ́ talẹ̀ fún lórí social media, tó wá máa talẹ̀, at least survey, o gbọ́dọ̀ ní right copy ìjọba, at least context kọ́kọ́ mọ̀ pé ilẹ̀ yẹn jẹ́ ní ọ̀nà. Ẹ má kó wèrè wá bí wa. Ẹ wo, tẹ bá kó wèrè wá, tí ẹ wo, tẹ bá lọ ń ṣe orí burúkú, tẹ bá gbé wèrè yẹn wá, tí bá tẹ̀ yín, ẹni tẹ́ ẹ rò pé ẹ̀ ń ṣe kí ni ẹ wàláhì, ó máa dùn, ó máa ké. Ẹni tẹ́ ẹ sọ, ẹgbọ́n, no volume, ẹ jẹ́ ń gbọ́ jàre. Ẹni ẹ ó máa tẹ̀, tí bá tẹ̀, ó máa dùn, ó máa ké gan. Tí bá tọ́ borí iṣẹ́ ayé yín, ó máa dùn yín gan, ó máa dùn yín gan. Nàìjíríà lèmi gbé, ọmọ Nàìjíríà lèmi. Èmi ò dẹ̀ sínú àwọn ace, mi ò sínú àwọn kò mọ̀yán o. Ah, ẹ gbàgbé ẹ, èmi ò sínú kò mọ̀yán Nàìjíríà yìí o. Èmi mọ̀ ọ̀yàn, mo mọ̀ ọ̀yàn, mo lẹ́nu, mo tún ní coins mi, coins mi tí máa fi ṣe. Ẹ gbàgbé ẹ, kò ń sọ̀rọ̀ ẹnu bí tó ń ṣàwọn social media ranta sí ò tí ò wọn jẹ́ nǹkan kan nu ayé o. Tá bá wojú board gan, tá bá wo blackboard, board àti whiteboard, à ń lo black ní Nàìjíríà, à ń lo blackboard. Tá bá wo ibi tó ń kọ́ sí, orúkọ àwọn kò lè yọ ń bẹ̀. Afa bo tó bá ní kó fàyàn ya, kó fàyàn tu, kó ní kẹ́ni ẹ má jẹ́ èèyàn mọ́, afa wọn ya, wọn ò lè meet up. Kí ló fẹ́ fi kún anywhere in Nigeria? Àwọn àti tani àti tani wájú tani, àwọn tani ń bá wí. Tí n bá lọ sí China, tẹ bá rí mi nínú plane, kẹ́ dì mí mú. Ẹnu yìí náà ni ti fàyè bá ẹnu náà ni wọ́n fi bá yé ara wọn jẹ́. Ẹlẹ́lẹ́sìn orí gbogbo yín yí dànù, ẹ̀ ń ṣe èrè. Tí n bá lọ China, mi wà ní lọ́ọ̀bì kankan, èmi ò ní lọ mi wẹ̀ mí dẹ̀ ṣe lọ sí China. Yálà yà yín àmì ìṣẹ́gbẹ́ ìyá yín bí ni. Ọ̀rọ̀ ẹnu nìkan ni ẹ kàn máa dáná nu rántí orí social media. Nothing, nothing come from it, nothing ni ẹnu yìí lásán ni. Àwa dẹ̀ ń mókè, à ń mókè, everybody mókè, àwọn èèyàn lọ sókè. Anything ò lè ṣẹlẹ̀ sí anybody bí. Ẹni tí n bá rí kí n tó taṣọ, tí n bá jẹ́ pé mo rí èèyàn taṣọ, ó lè pẹ́ anybody lè jà mí. Tí n bá rí èèyàn ta báàgì, lè pẹ́ anybody lè jà mí. Tí n bá rí èèyàn talẹ̀, lè pẹ́ anybody lè jà mí. Mi ò rẹ́ anybody ṣe anything. Èmi mo wà bí adéyà on my own, tí mo ti ń rúùtù ẹ̀, tẹ́mi ti ń rìnrìn mi. Akọ́mọ àtọmọ, everything la ṣe àṣeyọrí ẹ̀. Ẹ̀kọ́ rí burúkú dànù kó bí ẹ kó pàṣẹ òbò kó bí ẹgbó ṣì ara rírun Wọ́n wá jí máa wọ fọyín, máa wọ kí náà tí pé kẹ́ máa gbé kiri òṣì ilẹ̀ títí títí. Yín búrà náà ń ṣe àwọn ta ni ẹnu òṣì yìí náà ni, ẹnu yìí ni, ẹnu yìí ni, ẹnu yìí náà ni. Ta ló fẹ́ bá wèrè ṣe? Ta ló fẹ́ bá bugigẹ ṣe? Ẹ kó sí lọ kẹ́ wá bí rọ́ọ̀sì. Àwọn aláwọ̀ ò bá anybody, mi ò bá yín ṣe, àbá yín, mi ì bá yín ṣe. You don't need to say anything about me. Ẹ kó rí burúkú dànù sọ̀hún. Ló ń bá yín ṣe ń bí? Ọlọ́run má jẹ́ tí n bá rí yín gan láàárọ̀ kùtùkùtù, tí n bá jí rí yín, ẹjẹ́ yá lọ sùn padà ni. Kí ló dé tí wọn bá lóun ò ṣe mọ́? Ẹ fẹ́ ní ẹlẹ́ kó máa ṣe tiẹ̀, ẹ fẹ́ ní ẹlẹ́ kó máa ṣe tiẹ̀. Àwọn ṣe tiwa, ń gbé síta, à ń ṣe gbogbo everything, à ń gbé síta, ó dẹ̀ hàn, everybody dẹ̀ ń rí. No be for mouth to hear. Ẹ̀kọ́ sì lọ kẹyẹ ṣe kiri ẹyẹ ẹgbẹ́ sì fake life kó bí àwọn pàǹtí rádaràda òṣì tẹ́ ń kó kiri títì, àwọn nothing tẹ́ ń kó kiri, àwọn tá lẹ́ ń bá wíbi tá lẹ́ gbẹ́ yàrá yà yín. Ẹ̀kọ́ sì lọ mọ́ ní mi bá anybody ń ṣe. By the time ìjọba tẹ̀ tí ń gbé update, tẹ̀ tí ń sọ̀rọ̀ nípa mi, tẹ̀ tí ìgbà ẹgbẹ́ ẹ máa rí, máa mú fún yín gangan gan ni. Oshisco.com, àwọn ilẹ̀ tí ò ní document tẹ̀ ń gbé kiri títí, orí ìbúra ẹ̀ ń ṣe eré ni, ẹ̀ ń ṣe eré ni. Àbẹ̀rù pé mi wà nù àwọn kìíní bíbá yìí ni. Tẹ́ bá gbé wèrè wá bí wèrè máa ṣe alájà yín. Tẹ́ bá ti gbé wèrè wá, wèrè máa ṣe alájà yín. Jẹ́jẹ́ lolú ẹ máa jókòó tó máa ṣe tẹ̀ tí ò ní tọ́ yín, ẹ máa rò bíi pé kínní. Tẹ́ bá gbé wèrè wá, wèrè máa ṣe alájà yín, máa dábò yín ni. Ṣé tá máa gbé láti Surveyor General's office láti máa bẹ̀rẹ̀ iṣẹ́ tí màá gbé gbogbo plan àdúgbò síta? Bẹ́ẹ̀ ń ṣí eré ni. Àwọn talẹ̀ ń bá wí bí talẹ̀ gbẹ́ yín bí èmi wà náà ìtẹ̀lẹ̀ dẹ́rùbà Nàìjíríà. Wàláhì, kò sẹ́ tó lè dẹ́rùbà mi Nàìjíríà, máa dó tì anywhere. Mo lẹ́nu pọnpọ́n, mo léèyàn, mo níwo gbàgbé wèrè bí tẹ́yìn bá sọ̀rọ̀, wọ́n máa dá mi lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Pé kí wọ́n máa sunkún sábọ̀ wèrè kan, máa gbẹ́ emotional wòrí burúkú kan wá bá lórí social media bíbá every time. Ẹ kó sí lọ, nobody will mingle with you láì láì láì. Ta ló ń bá yín sọ̀rọ̀ bíbá? Bẹ́ẹ̀ ń ṣe èrè. Àwọn ta ni set yín bíbá? Èló ni? 14,500. Ẹ̀yin progressive, ẹ̀yin ọmọ progressive tá tí wọ́n bá ti wà, èló ni? 11,000. Ẹ̀yin ọmọ progressive, a ní silver, a ní gold. Ó ní òrùka, òrùka ìsopùn. Saka ẹ̀ẹ́dẹ̀ wá dé, ẹ̀ẹ́dẹ̀ wá ń ṣorí burúkú mi. Saka, báwo ni? Mo wà lórí live mi ní white. Báwo ni? Mo wà lórí live. Yeah. Wọ́n ta lè ń bá wí adé, wọ́n máa ṣe, wọ́n máa ṣe rẹ̀ ń ṣe bíi mẹ́rẹ̀ ń ṣe mi. Àwọn ta ní set bíbá. Mo ní ẹ má sọ̀rọ̀ mi, ẹ wẹ́ má máa tẹ̀ sọ̀rọ̀ nípa tèmi. Don't talk about me, don't update about me. Ẹ ń ṣe èrè ni. Mo ní mi ò bá yín ṣe. Mo ní mi ò bá yín ṣe. Ẹ kórìí burúkú sọ, mo ní mi bá yín ṣe. Èmi ò sínú mention my name o. Wàláhì, má tí tá bá ba débẹ̀, èmi máa bọ́ síta, máa sọ pé èèyàn báyìí, nǹkan báyìí ló ń ṣe. Màá dẹ̀ máa sọ and I will prove it, I will prove it. Tí máa ní fake nǹkan, fake nǹkan ló ń tà, máa ní fake, máa dẹ̀ dúró tiẹ̀ tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀, máa dúró tiẹ̀ anywhere. Àwọn máa béèrè lọ, máa dẹ̀ sọ, máa sọ nǹkan tí mo rí, máa dẹ̀ gbé, máa gbé proof síta pé fake ni. Èmi wà nù set yálà ìjà yín bí ni. Èèyàn lè ẹ kò sẹ́ni tó bẹ̀ mí ṣe tó. Wàláhì, Jésù ń gbọ́. Ìgbà tí èèyàn ṣe gbo orí jewelry tí mo ta yìí, mi ò fẹ́ ta jewelry, mi ò, because mo mọ̀ pé tí n bá ta jewelry, máa jókòó tì mí. Mo jókòó lórí ayé mi ni, mi ò fẹ́ ṣe. Bọ́ èèyàn bú mi débẹ̀ ni o, èèyàn ṣe débẹ̀ and people are like, má sọ̀rọ̀ ẹ̀ kíní kan, má sọ̀rọ̀. Nígbà tí mi ò mọ nǹkan tí màá ṣe mọ́, torí mo mọ̀ pé ẹni yẹn ń rówó, inú ẹ̀ ń dùn, ló ṣe ń ní time ẹni mi, ló ṣe ń ní time tèmi. Ó rówó, inú ẹ̀ ń dùn ni, ó wà ókè, ó ṣe ń rówó, inú ẹ̀ ń dùn, tó fẹ́ mọ̀ pé òkè ọ̀tí tó bá mú mi wálẹ̀, tó dẹ̀ ń bú mi, tó ń ṣépè fún mi tí mi lè sọ̀rọ̀. You cannot continue like it, it can't continue like that. Tí n bá ní mo ò ṣe nǹkan, just leave me. Ẹ jẹ́ àwọn kan wà tó jẹ́ pé wèrè wèrè wọn, wọ́n ní starting, wọ́n máa ṣe gbogbo ẹ̀ délẹ̀, wọ́n dẹ̀ ní finishing. Èmi ní finishing gan. Latifa lórúkọ mi, Latifa. Tí n bá máa gbé wọ̀ báyìí, Latifa ni máa gbé wọ̀. Ẹ má wà bí, ẹ má pè mí, ẹ má dárúkọ mi. Don't upset, don't update for me. Leave me, let me just do my thing. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹni tó ṣe update fún mi, ẹni tó ṣe ìgbójú mi jáde, tó ń bu mi, mo ṣì ń wò, because you can't make money from my page, you can't make money on my name, you can't make money on my face, you can't make money on anything I do on this social media. Kẹ́ ẹ lọ́ máa ṣépè fún mi àbí kọ́ máa bú mi. If I strike, I will strike. To get money to do anything, it's not my problem. Owó has never been my problem.
Láti ilẹ̀ mi ni mi ò tí ì tọrọ jẹrí láyé mi. If I want to strike, I will strike. Tí n bá kàn já dákẹ́ tí mo ṣe báyìí tí mi ò sọ̀rọ̀, but this time around, ẹ máa mú mi strike and I will strike. Tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, èmi ò kíkọ́ yànjá, máa ń dá dúró mi ni. Ẹ̀rí mi máa ń dá dúró mi ni. Mi ò ní team, máa ń dúró mi ni. Stay on your lane, don't update for me, don't talk about me. Ọlọ́run ti mọ ibi tí kálukú máa dé. Wẹ́n sẹ́yìn òun wọ́wọ́ àjọ, èmi iṣẹ́ ìwọ́wọ́ àjọ tí mo fẹ́ fi travel. Àbó lórí burúkú ni yàrá ìjà yìí. Mi wà nù set yìí, mo wà nù ẹni tó ń gbé fake life tẹ́yìn tẹ́lẹ̀ kiri. So kí n lọ sí China, kí n lọ jókòó, ṣé kí n lọ sùn sí China ni nígbà tí Chinese wà lọ́lùdé? I know how to play the game. Mi ò lọ níbẹ̀rẹ̀ ọdún nìyẹn, mi lọ nìyẹn. Ìyẹn ò matter, ìyẹn ò dẹ̀kọ́ anything, ìyẹn ò kàn yín. Tí n bá ní mi ò bá yín ṣe, mi bá yín ṣe nìyẹn. Mi ò bá yín ṣe. Ó ní mò ń sọ́ta gbangba yìí. Gbogbo ẹ̀yin èèyàn tá ẹ bá mojú Lizzy Anjorin pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀yìn ẹ̀, ẹ sọ fún ẹ Liz, mo ní mi ò bá ẹ ṣe ni. Tẹ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ, gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ tó update ọ̀n bú mi lójoojúmọ́, tell them to stop it. Tèmi àti ẹ bá jọ wọ̀, ó máa le gan o. Sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ kọ́ má tiẹ̀ pè mí mọ́, kọ́ má sọ̀rọ̀ mi. I hate it. Àìmọ̀ èèyàn tó ti bú mi, bú mi, bú mi tí mi ò sọ̀rọ̀, mo dákẹ́. Please, I'm just mo kàn bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin ẹ bá mi sọ fún Liz pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ bá mi sọ, because I cannot continue this way. Tí Liz tó ò bá, táwọn ọmọ ẹ̀yìn ò bá dúró, Lizzy Anjorin tó ò bá dúró, tó bá continue updating yẹn, wo kọrúkọ mi sẹ́gbẹ̀ẹ́ Liz, nǹkan tí màá ṣe fún ẹ, o ò ní dúró wò. Èmi ò ní sá fún ẹ o, mi ní sá fẹ́ anybody nínú. Màá dúró tiẹ̀ gidi, màá dúró tiẹ̀ gidi, torí mi ò bá tiẹ̀ wá bí mi ì dẹ̀ torí ẹ̀ bẹ̀rẹ̀ ní business mi láyé mi. Thank God, àwọn tó wà bíbá ilẹ̀ ó ṣe pé ẹni yẹn, àwọn èèyàn tó dùn mọ̀, tó mọ̀ dáadáa ni. Mi ò ṣe ń talẹ̀ mi, mi ò dẹ̀ ṣe ń ṣe gbogbo business mo ń ṣe. Life mi ò kọ́ anybody yín. Ah, ṣiṣẹ́ àṣẹ nìyẹn. Mo dá orúkọ nìyẹn. Anybody nínú yín kó lọ pokùnso kẹ́ ẹ lè mọ̀. Mo ti sọ fún ẹ, mi ò bá ẹ ṣe, and stay on your lane. Liz Anjorin, stay on your lane. Tell your people to stay on your lane. I don't want to have anything to do with you in my life, in my entire life ni. O ti ṣe nǹkan tó yẹ kó ṣe. O ti ṣépè fún ọmọ mi, o ti ṣépè fún ọkọ mi, o ti ṣépè fún ọmọ mi, fún family mi, o ti ṣe oríṣiríṣi lórí social media, lórí láìmọye ìgbà tí mi ò fi ọjọ́ kan mi ò fi reply ẹ̀ rí. Tọ́lọ́hún dẹ̀ wá nírí tí màá fi reply ẹ̀. Jọba mi sọ fún àwọn ọmọ ẹ̀yẹn àtiwọ́ náà, don't talk about me. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ kàn wà lórí ọwọ́ yín. Ṣó ti yé yín? Ẹ wà lórí ọwọ́ yín. Mi ò bá yín ṣe ni. Tí ò bá dẹ̀ wá ní gbà, tó ò bá gbà lérò láì wá gbà lérò, torí mi ò ń sá fún yàn. Gbomi dáadáa, mi ò ń sá fún yàn, èmi ò ń sá o, mi ì dẹ́ kó yàn jà. Èmi nìkan ti tó fúnra mi. Ẹ̀sìn tẹ́yàn gbé wá tí mi ní dúró tì, èpè ní mi ní bẹ́ẹ̀ ṣe, mi ní bẹ́ẹ̀ lọ bí èpè. Ṣùgbọ́n níbi pé kájọba ara po wàláì, máa dó tì, máa tá tán délẹ̀ pẹ̀lú ẹ̀. Tó bá ti jẹ́ pé mo rí ẹ ṣe nǹkan kan, mo rí ẹ ṣe ní tì láyé mi, òun ló ọwọ́ ẹ̀ máa ká mi. Ṣùgbọ́n tí n bá ti rí ẹ, wàláì, gbàgbé ẹ, máa fi ẹ́ kúrúsì, máa fi ẹ́ kúrúsì kiri ni. Wà lórí ọwọ́ ẹ, you don't talk about me. Nígbà tá a máa sọ kíní kan kò lè lọ China, ó ń retí owó, ó ń retí owó àjọ, ó ń retí owó kíní kan. Kí ló kàn yín pẹ̀lú life mi? Kí ló kàn yín? Kí ló kàn yín pẹ̀lú life mi? Kí ló kàn yín pẹ̀lú life mi? Ó lẹ́nìkan sọ láyìíká kan ní, "I met you in online 2018 selling land and houses." Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí mi, at least hydrons omi ṣàwà ń bẹ̀, wọn ṣáàkù hydrons wà ń bẹ̀. Wọ́n fún mi l'ambassador ni. Nǹkan kan mo ṣe débẹ̀ kan tó fún mi l'ambassador. Ẹ jọ, nítorí ọlẹ́wà lórí ọwọ́ yín, kí kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má dárúkọ mi, ẹ wà lórí ọwọ́ yín. 11,000. Ẹ̀yin ọmọ progressive, ẹ̀yin ọmọ progressive, mo sáré yà bá ọ̀rọ̀ yẹn, mo sáré yà bá ọ̀rọ̀ tí mo sọ yẹn. Àwọn ilẹ̀kùn náà, 11,000, eléyìí 7,500. You don't talk about somebody tí o bá bẹ́ẹ̀ ṣe. Wàá dẹ̀ máa wá lójoojúmọ́, wàá máa gbé ọ̀rọ̀ ènìyàn wá, wàá máa gbọ́ ọ̀rọ̀ èèyàn wá, wàá máa sọ̀rọ̀ ènìyàn lẹ́fìtà. Kí ló dé náà? Ó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀. Ọ̀rọ̀ ọ̀n kẹrọ mọ́ràn kó sọ̀ kàn pa ni. Wọ́n fẹ́ràn mẹ́ràn kó sọ̀ kàn pa ni. Ó dẹ̀ wà lórí ọwọ́ ẹ̀. Wàá dẹ̀ máa wá, wàá máa yí, wàá máa yí, wàá máa gbé orúkọ yìí, wàá máa gbé orúkọ yìí. Ó dẹ̀ forúkọ mi sílẹ̀, ó dẹ̀ forúkọ mi sílẹ̀. Ṣọ́ràn yàn ni kẹ́ tó sọ agbọ́ ti kúyọ̀, kẹ́ tó ṣe kinní kan, kẹ́ tó ṣe kinní kan. Tẹ́ bá sọ pé ẹni èmi mò ń jágbọ́ ti kúyọ̀ náà, gbogbo èèyàn mọ̀ pé agbọ́ ti kúyọ̀ mò ń jẹ́ ni.
Èmi mò ń jágbọ́ ti kú yọ, èmi mò ń jágbọ́ ti kú yọ. Gbogbo orúkọ tẹ̀lé ń pè mí lórí social media, gbogbo ẹni mò ń jẹ́. Tẹ́ bá ti lò kankan nù, ẹ̀mí lè ń bá wí. O lè máa gbé gbogbo bullshit ẹ wá bàbà kó máa lóyún direct, kó máa fi sọ pé òun báyọ̀ ṣe pé bóyá kìíní. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Máa continue kó máa bàbọ̀ ṣọ́nà tó ń pàtẹ́wọ́ fún ẹ̀yìn. Ah, ojú àtúrà rí ìgboro mọ̀ pé mi ti sọ several, mi ò dẹ̀ sọ pé mi ò sọ, mo ti sọ severally. Má worry. 7,500 torí àwọn èèyàn á ní mú proof wa, èmi àṣàgbé proof jáde, mo ní proof lóríṣiríṣi. Ẹnu ẹ tó ń lé belebele yẹn, má worry, tó máa lé 7,500. Kálukú yẹn wà lórí ọwọ́ yín náà, ẹ lè jókòó sórí ọwọ́ yín kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ká lówó àjọ náà ni mò ń yá, ká ní owó àjọ náà ni mò ń ṣe. At least mo sì dúpẹ́ fọlọ́run fáyé mi. Ẹ fáyé mi lẹ̀. Èyí tí mo mọ̀, ọ̀nà tí mo mọ̀ ni mo tọ̀, ọ̀nà tí mo mọ̀ ni mo tọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wà lórí ọwọ́ yín. Ọ̀nà kálukú tó ló ẹ fi ń rówó ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tẹ́mi mọ̀ ni mo tọ̀. Owó àjọ náà ni, owó àjọ náà ni, owó àjọ tí kàn mọ́ kó fún mi náà ni, kò sí ìtókàn. Ẹ wà lórí ọwọ́ yín. Ẹ má tẹ̀ fọ̀rọ̀ mi ṣeré, ẹ má fi ọ̀rọ̀ mi ṣeré. Ẹni tó bá sì fẹ́ bá ṣe àbí kíní bá máa parabolate, bá máa parabolate. Gbàgbé ẹ. I hate you with passion. Don't come to go. Má ní àmì ibi tó bá gbọ́ babaláwa bẹ̀, má sún mọ́ bẹ̀, má sún mọ́ bẹ̀, má sún mọ́ mi. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ wà lórí ọwọ́ yín. Aláwo mọ́, aláwo mọ́ ọlọ́run, wà lórí ọwọ́ ẹ. Kó gbé wékewèké ẹ kó òbí báyìí. 11,000. 11,000. Kí ló dé náà? Ẹ tó bàbá yín ṣe kó ẹ filẹ̀. Téèyàn bá lóun ò bá yín ṣe mọ́, ẹ jẹ́ kẹ́ni ẹ máa ṣe tiẹ̀. Kẹ́ni ẹ bá bá yín ni pé kíní bólú ẹjọ́ ọ̀ràn ni, téèyàn ṣe ọ̀ràn ni. Ẹ wọ́n rí wọn, wọ́n ń jó, wọ́n ṣe kíní kan. Ìwọ náà ló dá, ìwọ gan ló dá, ìwọ ló kọ́ gbogbo wájú ẹsẹ̀ ẹ fi wálẹ̀. Ìwọ náà ló ń kọ́kọ́ ṣe gbogbo ẹ̀, ìwọ ló ń kọ́kọ́ ṣe gbogbo, ìwọ náà ni gbogbo ẹ̀ náà ni ìwọ la gbé fún. Bẹ́ẹ̀ ni, ìwọ ni, ìwọ ló tẹ̀ kọ́ gbogbo alóbó àtòkódó. 9,000. Ìwọ ló ń ṣe gbogbo ẹ̀, ìwọ ló kọ́ wa ìfà. Nígbà tó ń tọ́mọ ẹ lọ lóyìnbó báyìí, mídéètì tí mo rí kọ́ ọmọ ẹ lọ lóyìnbó báyìí, èmi náà mo join, mo sáré ran ọmọ mi lọ. Bóyá káwọn ọmọ mi nígbà tí mo rí kó wọn náà tí wọ́n gbọ́ ọmọ ẹ lọ lóyìnbó. 10,500. Ó lọ́kọ báyìí tí mo rí kó má rí, èmi gan join ni. Nígbà tí mo rí kó lọ́kọ, èmi náà yà lọ sáré lọ lọ́kọ. Bá mo rí kó bẹ̀rẹ̀ sí dóko, èmi bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí dóko. Ìwọ ló kọ́ gbogbo wa. Bẹ́ẹ̀ ni, 10,500. Wà lórí ọwọ́ ẹ̀jọ́ kóra bàràdà kó bí báyìí. Èmi lè láti bo síbo. Kí ló ń kan yín? Kí ló ń dùn yín? Kí ló ń ka yín lára nu ayé yàn? Ẹ fi kálukú lẹ̀, ẹ fi kálukú lẹ̀, kí kálukú jayé ẹ̀, kí kálukú rìnrìn ẹsẹ̀, jẹ́ kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ìwọ ló kọ́ everything, ìwọ ló ṣe fún mi, ìwọ ló fún ṣòro yàn gan, ìwọ ló bá mi pàdé ẹ̀, ìwọ ló kọ́ mi bọ́n ṣe ń pàdé ọyàn, ó tún kọ́ mi bọ́n ṣe ń bí màá bẹ̀rẹ̀ láti ṣàṣe máa bá a ṣe máa kíbọ̀, bá a ṣe bí gbogbo ọmọ ayé wa gan. Ìwọ ló kọ́ wa, ìwọ ló kọ́ wa bá a ṣe ń sùn lórí bẹ́ẹ̀dì. Madam Tuno. 7,000. Èmi ò bẹ́ẹ̀ dìbọ̀dì lẹ́gẹ́ lórí social media yìí. Ẹni tó bá ní òun ní fi mi lọ́rùn lẹ̀ wàláì, máa fèsì ẹ̀ tó sì tó máa ṣẹlẹ̀, máa fèsì ẹ̀ tó sì tó máa ṣẹlẹ̀. Tàbá à ń pọ́nkúlé là ń pọ́npọ̀ ṣẹ̀, tàbá là ń avoid àwọn kankan, àfẹ́ ṣe àwọn kankan. What does that mean? Ta ni wọ́? Ta ni wọ́? Ta ni wọ́? Láti bo síbo. 11,000. Mo jẹ́ mo gbowó lọ́wọ́ ẹ̀rí mi? Mi ò kú gbowó lọ́wọ́ ẹ̀rí. Sọ̀rọ̀ kó ní mo gbowó lọ́wọ́ ẹ̀rí. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí àbí mo gbowó lọ́wọ́ ẹ̀rí? Mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí. Nígbà mo dẹ̀ ti travel, ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀rí? Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀rí? Ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀rí? Gbé proof síta pé mo gbowó lọ́wọ́ ẹ̀rí. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí. Lórí ọwọ́ ẹ̀. 8,000. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí náà. Mi ìyáwó lọ́wọ́ ẹ̀rí. Ọ̀rọ̀ owó pè mí àti ẹ̀pọ̀ rí. Kí ni mo fi gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé mi gbowó lọ́wọ́ ẹ̀rí? Mi ìgbà kan lọ́wọ́ ẹ̀rí. Mi ò gbowó lọ́wọ́ 8,000. Èló lélẹ̀?
10,000.
Kí ló tó price ẹ̀ fi kù? Lọ́wọ́ mi tó ní price wa. Don't give me kìíní kẹ̀dẹ̀ lẹ price mi nù. Ẹ̀lẹ́ price mi nílé price wa rẹ̀. Jẹun láìlọ́nù. Yeah. Okay, 10,000. ₦10,000. Ẹ̀yin ọmọ progressive, ẹ mọ nǹkan tí mo fẹ́ bá yín sọ. Sẹ́yìn ọmọ progressive yẹn ò pọ̀ rárá rárá. Ní ìgbà tí mo ní kó mú wá dà, mo dẹ̀ sọ̀rọ̀ ìgbà mo ní sọ̀rọ̀ ìgbà yẹn pé kó rí ẹ bíìdì wá fún mi, kó bíìdì wá fún mi, bó ṣe ń lọ ló ń padà. Ẹnu ọládìde kẹdá mi ló. Ẹ jọ́ síta náà, ó ṣàìpé mo fẹ́ parí ilé. 11,000.
Ẹ wọ́n bá wọn ring ẹ̀ ṣe 11,000. Tí wọ́n bá lóun ò bá ẹ tẹ̀yẹ kẹ́ni ẹ máa lọ. Ẹni tó bá lóun ò bẹ́ ṣe, let that person go on his or her own way. Kí ló dé? Ìwọ nìkan ló wà lórí social cyber space ni. Wọ́n bá lè máa sọ wá níwọ̀ ọ̀wọ́ náà wá bá wọ́n wá bá ẹ, wọ́n á máa mú fake profile, wọ́n á máa fi bú àwọn èèyàn, wọ́n á máa fi ṣòro pé at least àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn tí mo mọ̀ tó wà tẹ́ẹ̀jọ wà ní. You leave me now, don't talk about me. Ṣé mi ijó olórí kémi wá post yẹ àbí tí mo sì ń sọ pé nípa ẹnìkan? Kí ló kàn mí pẹ̀lú life? Kí ló kàn mí pẹ̀lú miserable life ẹ? Hmm? Yes, kí ló kàn mí pẹ̀lú miserable life ẹ?
So bí mi sọ pé iṣẹ́ gbọ́dọ̀.
Hmm?
Ìgbà ní Mr. Sunday máa kó kí ní akáàlè wà.
Ó yẹ kó wálé ni. Ó sọ ṣe bẹ́ẹ̀ ni ẹ wá ẹni ẹ náà, wọ́n kọjá wá sẹ́kọ̀ọ́ ni. Wọ́n kó cement block, I mean, wọ́n kó block wá sẹ́kọ̀ọ́ ni. Project kan wà tó yẹ pé ó wà ní Mile 2 tó ń ṣe lọ́wọ́ ní Mile 2 ní Gẹ̀ṣà side Gẹ̀ṣà Mile 2. Ṣé Gẹ̀ṣà Mile 2 náà kọ́ pé bẹ̀yẹn? So block láti ibẹ̀ yẹn, ó lead mọ́tò yẹn wá ni.
Bí táwọn ní kò lọ́la.
You call him now, you have his number, call him. When you call him, then bá mi máa lè ṣe wọn fún owó mọ́tò èèyàn mi.
President.
Ṣáà tí àyíká sanwó yẹn ṣá, ṣáà tí àyíká sanwó fún yàrá.
Ọ̀ nọ́mbà náà.
Wọ́n máa fa iṣẹ́ náà ló ṣe lọ́kọ́ ṣe èèyàn dá she has been my fan for a long time. Wọ́n dẹ̀ rí èèyàn.
Ẹ̀gbọ́n ìyàwó mi yẹn ti mọ̀. Ṣùgbọ́n ìsanwó àwọn oníkúmọ̀ ìsanwó àwọn ìgbìmọ̀ àwọn ṣe.
Ibẹ̀ náà ibẹ̀ wà òkè fún wọn, kọ́ máa bẹ́ẹ̀ o, kọ́ máa wulẹ̀ dára wọn láàmú. And thank God, wọ́n ní àwọn èèyàn kan mọ̀ bẹ́ẹ̀ náà pé
Wọ́n láwọn kan ti máa bí lórí ọ̀rọ̀ sọ́mi. Ẹ̀rọ ìyẹn ọmọ ọgbọ́n ọ̀sán kalẹ̀. Ìgbà ìmáa ṣe.
Ẹ wọ́n máa gba wọ́n ṣe red copy.
Red copy náà ni.
Wọ́n ṣe red copy tí wọ́n máa bá ẹ wo mú iṣẹ́ pọ̀ lọ́rùn mi ni máa béèrè lọ sọ fí ọ̀mí yẹn.
Báyìí dà yín láàmú mọ́.
Àjẹ́ kọ́mọ̀ ilẹ̀ tí wọ́n yẹn try two plots nílẹ̀ wọn yẹn two ẹ̀rẹ̀ pé ibi tó wà yẹn wà òkè. Ok, yeah, 11. Ìyá dání, ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀. Ẹ rí pé ẹ ti ránṣọ di family báyìí lọ́sẹ̀. Ìyá dání àbá mi lọ́bẹ̀. Ẹ̀yin progressive family kọ́rọ̀ àwọn yẹn tó wọlé 85 ṣẹlẹ́yìn progressive family yẹn ẹ get èyí yóò bá wà frustrated. Ṣé ìta kí ló wá kàn mí nígbà tí ṣé mi ni ṣé bọ̀dá àdìsá fẹ́yàwó lé mi àbí bóyá òlé kan lé? Kí ló wá kàn mí pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀? Kálukú face your family na face front, face your family. Ẹ̀jẹ̀ má gbọ́rọ̀ kìíní wá bíbá. Kò sí ìtó kàn mí, kò sí ìtó kàn mí. Káwọn ìbọn tí bọ̀dá àdìsá bá fẹ́yàwó, kí ló kàn mí? Ọkùnrin tó bá ti lówó ẹ̀ tó fẹ́ ná, kí ló kàn mí pẹ̀lú kìíní? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ lé onílé? Everybody ó dẹ kí ọ̀n gbádùn àti wọ́n á fi jókòó síjọ. Ohun tó wà wájú ìjọba ó kọjá ọ̀rọ̀ irú tiẹ̀ yìí kò tẹ̀ ń ṣèwọ̀. Kò síbi tó lè dé báyìí, wọn ọmọ wò wọ́n kọ orúkọ gbèyàn sórí blackboard, ojú ẹ̀ sí ń bẹ̀, orúkọ ẹ̀ sí ń bẹ̀. Wọ́n kọ orúkọ wọn sí ní blackboard, ojú ẹ̀ sí ń bẹ̀. Èmi ò ní ṣe kíní o, kọ orúkọ ẹ̀ sí ní blackboard lọ́ọ́bù mi 85 kẹwàá méjì kẹ lò sí 85. Ẹ báyìí kan sí kíní àwọn fake á sí á fake náà á gbé fún á gbé wèrè wá bí ẹ̀dẹ̀ ń ṣe àdẹ̀wò, ẹ̀dẹ̀ ń ṣe àdẹ̀wò. Ẹnìkan lẹ mọ̀rọ̀ sọ̀nà àbí kí ló ń ṣe yín? Á dẹ̀ sí kíní kò wá sí èèyàn kan tó lọ́gbọ́n lórí tó máa ní kó stop ẹ̀, pé kò sí èèyàn kan tó lọ́gbọ́n lórí tó máa ní kó stop ẹ̀, pé àwọn kan kò tẹ̀ kọ́kọ́ wò pa woman. Èmi ló wá fẹ́ máa ṣe kinní fún fáwọn tani àti tani. Èmi ọ̀rẹ́ inú tèmi ò máa dà, èpè mi máa ṣe ọ̀rọ̀ tèmi ò máa dà. Èmi máa ń pò máa ń kan bẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o. Gbọ̀ngàn mọ̀ máa ń kan bẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o. Tí bá bẹ̀rẹ̀ tèmi, tí bá bẹ̀rẹ̀ tèmi, ó máa le gan o. Èmi ò bẹ́ anybody rojọ́ bí o, but lọ́jọ́ kò nà. 11,500. Ẹ máa sọ kí ni o, ó lè jẹ bọ́, ó lè jẹ kí ni o. Bí àṣà wọn náà, ó ní ìyá mi ló yẹ kó jẹ, ó lè jẹ mọ́mì mi before before o. Ó mọ́mì mọ́ náà, ó bá ní ó bá lóò tó mi bí lọ́mọ, ó mọ́mì mi mọ́ náà. Àbáwò àwọn tí ìgbà tó sì jẹ tí mo sì jẹ dọ́tà sí ẹ, àbí èmi ìwọ̀n tó fẹ́ nìyẹn. Mọ́mì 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 wá lélẹ̀ 11,500, 11,500. Máa ẹ máa sọ̀rọ̀ tèmi o, máa fi ẹ pa, máa fẹ́ ṣe ẹ̀yẹ gan lókàn. Tọ́ báwọn èèyàn kọ́ máa dárúkọ mi ìṣẹ́ mọ́ èsì mi láìkì ẹ̀.
Tí ó mọ̀ pé kó rántí, kó máa rántí àná ẹ̀, kó dẹ̀ kínú ẹ̀ dẹ̀ máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni nà ìjọ òní wọ́rí tí mo mú picture mọ̀. Even Facebook ń gbé memory wá láti wọ́n ń gbé memory wá gan. Tí n bá ti rí báyìí, wà láì má fi gbẹ̀ sí privacy ni, máa fi sí private tó jẹ́ pé mi nìkan máa rí, ẹlòmíì ò ní rí. Ah. Má gbójú mi, ẹ má gbójú mi sọ̀rọ̀, ẹ má bà mí sọ̀rọ̀, má sọ̀rọ̀ mi mọ́. Èmi hate ẹ with passion, ìwọ náà hate mi with passion. Ó ṣe yẹ kó rí nìyẹn. Báyìí tó high bone to bone ní kó kíkàlùkù wà lórí ọwọ́ ẹ̀. Má bá mi sọ̀rọ̀, má tẹ̀ sọ̀rọ̀ mi. Ó yẹ kó máa èmi báwo ni èmi tẹ́mi máa rí tí n bá ti rí post fún old post, bóyá èmi àti àbíá ní kíní tẹ́mi gan post tí mo fi pọ́n ẹ̀ lẹ́yìn gbogbo gbà yẹn, wàláì Jésù Kristi gbọ́, máa fi má private ẹ̀ ni ó lé mi fẹ́ kẹ́ni other person rí ẹ lórí page mi. Èmi gan máa fi bínú delete ẹ̀, so kó lè mọ bó kìíní ṣe ń bí mi. So stay on your lane. Ah, orí ọwọ́ wo nìyẹn? Ṣé mi àti ilé ìjọ ṣe ni? A lè jọ ṣe tí Jésù máa fi dé 12,000. Ẹ wà lórí ọwọ́ yín. Ṣé mo fẹ́ èmi ò lè bá ẹ láéláyé láti wéèsì súnjọ 11,500. Èmi ò bẹ́ ní bọ́ọ̀lì lórí social media yìí o. Ẹ gbàgbé ẹ̀dẹ̀ kí ni ọmọ ẹ̀dẹ̀ ṣe èèyàn show maturity, èèyàn wá ní gbogbo àwọn wá gbogbo wọn ẹ̀ mọ̀ pé bully náà pè ní tí gbogbo èèyàn tí àwọn tí káàtì àtẹ̀gbá wọn ẹni tí kan kò pàápọ̀ tó ń bú ìyẹn ṣì wà òkè náà. Ẹjọ́ máa ṣe àwọn yẹn, wọ́n lè ṣe bó bá ṣe wù wọ́n. Kí ló dé táwọn èèyàn máa ń gbàgbé àná tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ti at least èmi sì rántí pé no, mo sì rántí pé no, and they come every day, wọ́n bú mi, wọ́n bú mi. Ẹ̀dá ní ẹ kí n lo maturity wo náà ń lò. Àwọn tọ́rọ̀ tó ṣe ẹ̀pọ́n lórúkọ tán ní kiri láì gan wọn nígbà bó jẹ́ Tinubu, Tinubu máa sọ̀rọ̀ pé ó sọ̀rọ̀, ó máa sọ fún wọn. Ó bá wùn yẹn lè sọ anything, bá wùn yẹn ó náà máa ṣe counter padà ní, máa counter everybody ni. Nígbà táyìn dé rí pépè pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣó tó máa lọ bọ́ ní gbogbo ẹni bá ní kò ń kú, ó gbé party tó lọ ohun èpè ló kọ́kọ́ gbé lẹ́yìn bẹ̀. Kí ló dé náà? Ẹ take it easy. Èmi ò ráyè òṣì náà. 11,500 tí ò bá sí kí n máa wò kọ́ kó bá sọ́kọ mi, ẹ lọ wá bí jókòó síjọ. Àbọ̀ kọ́ máa lójoojúmọ́, máa bú mi, máa bú mi, ẹ máa ní kí n dákẹ́. Níta àjọ máa tá a ti máa jọ léra wa sórí àtẹ gidi. 9,000. Professor fún lágbájá òfin tó máa bá lẹ́nu lágbájá ni. Ṣé mi wàá kéré inú ayé ni? Ṣé mi ò mèsì ọ̀rọ̀ ni? Ọ̀sẹ̀ ní mi ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ kìíní kan ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, igbá kan ni wọ́n. Orúkọ báwọn orúkọ mi náà nìyẹn mú kí tó jábọ̀ èmi mọ iye lé 9,000. Ẹ wà lórí ọwọ́ yín jọ. Àní mi ìbá anybody yín ṣe, ìbá anybody yín ṣe. 9,000 sọ̀rọ̀ náà fi ń ṣe ni. Ẹ̀rẹ̀ wá gbé, ẹ̀rẹ̀ ń gbé mi wá sórí péjì yín. Irú memory wo lẹ̀ ń gbé wá yẹn? Èwo ni memory àwo mọ́? Èwo ni memory àwo mọ́? Èwo làwo mọ́ òṣì? Mo ní mi ìbá yín ṣe. Ìbá pé mo tẹ̀ ń dá yín lò báyìí, mo ti ń dá yín lò lámà níbi àtẹ̀rí pé ó ń sọ̀rọ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Mi ìdá yín lò, mo ń ṣe tèmi. Ẹ̀ẹ́dẹ̀ wá tí wọ́n fẹ́ fi mí lọ́rùn lẹ̀, ṣó possible ni? Ṣé mi máa sá kó lórí social media fún yín ni? Ẹ̀yin lẹ gba, ẹ̀yin lẹ ṣí Facebook fún mi ni? Ẹ̀yin lẹ ṣí Facebook fún mi ni? Àbẹ́ ẹ̀yin lẹ kọ́ mi lówó? Àbí mo wà náà tó wá gba lẹ́sìn, àbí kí náà máa ń fún wọn yìí, lẹ́ṣọ̀n wájú ẹ̀? Bí o sì náà tó gba lẹ́ṣọ̀n wájú ẹ̀ náà. Ẹ̀ mọ́lú tẹ̀mí tí lọ sí China ni. Kí ló dé? China làwọn náà ti pẹ́. Èyí tí a bá ti lọ́bẹ̀ ní kẹ́hìnsọ́ èmi ti mo lọ India, mo lọ sí India, Mumbai, mo lọ sí India, mo lọ sí India dáadáa. Mo dé Bombay ẹ̀mẹ́ta, mo ti débẹ̀. Mo dé Italy, máa ṣì dé Italy yẹn gan kóṣù tàwa ètò oṣù tù tá mo máa tó parí, máa débẹ̀. Mo débẹ̀, mo dé Italy, mo dé Germany, èmi ti dé France, mo ti lọ China. Nọ́mbà tí mo lọ, nọ́mbà kí ló lọ? Sọ̀rọ̀ sókè. Sí eight ni mo lọ China yìí. UK mi lè ka iye ìgbà mo ti dé Amẹ́ríkà. Èmi ti lọ ìlú òyìnbó káàkiri. Ṣé mi wá kéré nú ayé ni? Tọ́ bá ń kà, tọ́ bá ń kà, èmi ti rìn gan nínú ọdún yìí máa dé Brazil. Ṣé mo fẹ́ wọn bọ́ ṣe ń ṣe Brazil? Mi ti dé Brazil yẹn, ọdún yìí mo máa lọ Brazil. Ṣé mi wá kéré nú ayé ni? Kí ọ̀kan ṣe ẹ̀ṣẹ̀ wọn máa fún yàn ní nira. Kí ló dé náà? Ẹ rẹ̀ fi mí lẹ̀. Ẹ ti mọ̀ pé ìyá yìí ó ń ṣe tiẹ̀ ni. Tẹ́ ẹ bá mọ ohun mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́ ẹ ṣe wà garùn rí mi ní ìsìn gbà ókè ó pọ̀ tó yìí, aṣọ lẹ́ fi bò ìyẹn lẹ́ẹ̀kẹ́ lọ relax náà. Sọ́sọ́ mi mò ń ta góòlù ni bí pàǹdà là ń ta. Ẹ dẹ̀ wà lórí ọwọ́ yín. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Wọ́n lọ China, nígbà lọ China, ṣé ẹ lè fẹ́ ra ticket fún mi ni? Bábọ̀ síbọ̀ sí owó làá máa fi ra ticket. Owó ni mo fi ra ticket. Àbí àní credit card Nàìjíríà àdẹ̀ fi káàdì ra ticket bí owó la máa fi ra cash ní owó ni.
O máa sanwó ẹni owó ni mo láti gbà mo tàbí mo bá ṣe ra káàdì, bá ra ticket, owó ra máa sọ fún travel agency. Owó mo fi ra káàdì o. Ẹ kórí burúkú yìí kò bí báyìí, kẹ́ wá bí lọ jókòó sí. Ní màá lọ China, mo lọ China, kí ló ti wá kàn yìí? Ṣé mi wá kéré nú ayé ni? Bẹ́ẹ̀ ni Adésùyì, èyí tí mo lọ ló máa pé 68 times. Ṣé mi wá kéré nú ayé ni? Mo ṣiṣẹ́ kágò àìmọye ìgbà tó ṣiṣẹ́ kágò. Tẹ́ ẹ̀ bá gbà yẹn lọ́gàá, ẹ lọ jókòó, kẹ́ lọ wá bí jókòó sí. Ibi tẹ́ ẹ̀ bá wọ, ẹ má máa garun ni. Ìrù tí ń bá wọ ẹ̀ṣin, má máa garun wọbẹ̀ ni. Ẹ já gbádùn náà. Àbí olórí bí wọ́n sọ fún mi pé mo wà lẹ́nu ọ̀nà immigration kìíní, ṣé mo dá ìdúró pé o fẹ́ travel àbí kó o má lọ? Àbí kí ló ń dùn ẹ̀, kí ló ń kẹ́ lára ayé mi? Wà lórí ọwọ́ ẹ̀, ìbẹ̀ ṣe ni tí Jésù máa fi dé. Mi lè bá ẹ ṣe. Ò bá ṣe 4 hours, bá ṣe one, kó o ṣe 10 million show fún mi. Ẹ má dárúkọ mi mọ́, má dárúkọ mi mọ́. Ìbẹ̀ ṣe ni, ìbẹ̀ ṣe. Wà lórí ọwọ́ ẹ lónìí. 11,000 lélẹ́yìí, oní sísọ́ọ̀sì 11,000 ni. Ẹ wà lórí ọwọ́ yín, àbá yín ṣe ni. Ẹ wà lórí ọwọ́ yín, ẹ má jẹ́ kán kà mí mọ́ yín. Ẹ wà lórí ọwọ́ yín, mi ìbá yín ṣe. 85. Ẹ̀yin ọmọ progressive pàápàá, ẹ jọ̀ọ́, mo fọlọ́yìn Elédùmarè fèyí. Kí lẹ fẹ́ máa bára yín jà fún? Ó máa ń dùn mí, pàápàá ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lókè, tọ́lọ́ ń ṣàánú yín, tẹ́ ẹ ti wà lóyún post kan àbí mi, àbí bóyá ẹ ti ẹ̀sìn post ọ̀gá kan show interest yín tí gbogbo nǹkan ti ń lọ déédéé. Tẹ́ ẹ bá rí anybody tó fi ẹ̀wọ̀n nú ẹ̀wọ̀n sínú ń bí wá, ètò jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ máa, ó yẹ kẹ́ máa lọ sínú inbox, kẹ́ lọ máa pè yàn, kẹ́ máa bẹ nìyẹn, kẹ́ máa bí léèrè pé kí ló ṣe. Ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tí ẹ tó o bá sọ fẹ́ nìyẹn, ó ṣeé ṣe kó múnú ẹ̀ tutù. Kò yẹ yín, ó ṣeé ṣe kó múnú ẹ̀ tutù, especially ẹ̀yin tọ́lọ́run ti gbà fún nínú ẹgbẹ́ yìí, bóyá tẹ́ ti rọ́nà kan gbà bí mi. Mo bẹ̀ yín, èyí pé yín ṣe yẹn ò dáa rárá. Ẹ má yẹn tàn yín, kó ń ṣe gbogbo èèyàn ló lówó lọ́wọ́ o, kó ń ṣe gbogbo èèyàn ló lè gbé ayé ẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń retí nǹkan tí ẹgbẹ́ máa ṣe fún wọn. Ṣé kò yẹ yín? Àwọn kan ń retí pé nǹkan báyìí lẹ́gbẹ́ máa ṣe fún wọn, but àwọn kan ò rí, wọn ò rí oore ọ̀fẹ́ rárá. Ẹ jọ, àwọn tí ò rí yẹn tó máa ń bínú, tí ìwọ tó bá ní oore ọ̀fẹ́, tó ní oore ọ̀fẹ́ káàkiri, try kó pe ẹni tó ń bínú yẹn, tó bá sọ̀rọ̀ tútù fún, pàápàá ẹni tẹ́ bá wà nípò yẹn, ẹ pe ẹni tó ń bínú, kẹ́ sọ̀rọ̀ tútù fún. Ó better ju kẹ́ rí ẹni tó ń bínú, kẹ́ ignore ẹ, kẹ́kọ̀ọ́ máa wò. Ẹ̀yin kọ̀ọ̀kan, ẹ tún lọ máa update fáwọn tó ń bínú yẹn pé ẹ tó bá fẹgbẹ́lẹ̀, tó bá ṣe kinní. Most of ẹ̀yin tẹ̀lé máa ń sọ̀rọ̀ yẹn, to be sincere, 12-5, to be sincere, ẹ̀yin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ kì í ṣe ọmọ progressive dáadáa, torí progressive ó wà bọ́n ṣe nínú báwọn ṣe kọ́ àwa. Ẹjọ́ máa ẹ máa jọ fìfẹ́ wọn ra yín ni. You show love to yourself. Ẹni tí ò bá ní kó fẹ́ni tí ó tó ní, àbá ẹni tí ó bá ní kó fẹ́ni tí ò ní. Torí ẹ̀ ló jẹ́ pé tẹ́ bá ń wọlé àwọn bàbá Awólọ́wọ̀, Jákàndé, nǹkan kan yẹn, ẹ máa débẹ̀, wọ́n máa rẹ́rìn jáde. Irú ẹ̀ ni à ń bá lọ́wọ́ bàbá Tinubu yẹn. Ó máa ó kó bàbá yẹn kó èèyàn jọ, bàbá yẹn ó kó èèyàn jọ regardless of any political party. I was mo sọ̀rọ̀ kan bíbá lánàá. Kí lorúkọ máa ti Labour ta sọ lánàá yẹn tí mo dárúkọ tó rántí rán mi lórúkọ ẹ̀? Chris Ngige. Chris Ngige, nígbà tó jáde governorship gbà yẹn, kò jáde l'under AC o. Ó dà pé gbà yẹn àṣìṣe, ó dà pé CN láwà. Chris Ngige ò jáde l'under ACN, opposition ni Chris Ngige, but ẹ T-shirt, aṣọ tí bàbá tí wọ́n ṣe, torí bàbá náà ni màá sọ fún ọ̀nà ṣe, torí báwo la ṣe máa gbé aṣọ? Èmi mo gbàṣẹ láti China lọ, driver mi Ṣẹ́gun, òun ló gbé lọ. Tó bá lọ sí bọ́ńdínà, tó bá lọ deliver, inú ẹ̀ máa ń dùn ni. Chris Ngige, aṣọ opposition, kẹ́lẹ̀ wọn bí bàbá yẹn ṣe bó ṣe ń mú gbogbo àwọn èèyàn rẹ́rìn. Bọ́ńdínà náà gbé lọ, aṣọ T-shirt Chris Ngige, mo ń sọ́ǹtà ẹ̀, kò ń ṣe bàbá ló ṣe, ilé bàbá la gbé lọ. Bàbá yẹn ò, bàbá yẹn ń kó everybody mọ́ra ni. Bàbá ò ṣe ẹgbẹ́ kí ẹ máa lọ máa lọ, àfẹni tó bá, àfi ẹni tó bá kọjá ìyá rẹ̀. Mo rí ẹ̀yin tó jẹ́ pé ẹ jọ wà lórí social media yìí, gbogbo ilẹ̀ rí effort ara yín, ẹ jọ rí effort ara yín, ẹ jọ rí gbogbo nǹkan tó ń ṣe. At the end of the day, ní pé kí APC kí wọ́n borí, ó wá di lẹ́nìí. Àwọn kan wà tó yẹ pé wọ́n níṣẹ́ mi. Èmi ọba Elizabeth, owó mi lèmi ná, mo níṣẹ́ mi tí mo ń ṣe, ọkọ mi níṣẹ́ tó ń ṣe, torí bọ́kọ mi ò bá níṣẹ́, ó mo ṣe máa ń sọ. 2011 ọmọ mi ti ń kàwé lóyìnbó. Ẹ mọ̀ gbà táwọn àti tá a ti ń ṣe nǹkan wa, ọmọ mi kàwé. It is not easy. Kò sọdún kan tó easy. Even láyé ayé one to one, láti rán ọmọ lọ lóyìnbó kò easy. Ìwọ tó bá ti rán lọ sílùú òyìnbó lọ kàwé, kò easy rí. Bá a ṣe ní dọ́là, nígbà tí dọ́là jẹ́ 1 to 30, ₦30, 35 tá à ń rà bẹ́ẹ̀, Gbogbo ìgbà yẹn náà, lọ sílùú òyìnbó kò easy. 1 to 100 kò easy, kò sígbà kan tó easy rí. Bó a ṣe rà bá ara wo 1 to 2,000, 3,000, kò lè easy náà ni. Ṣùgbọ́n náà ẹ̀ náà, Ọlọ́run káwọn kan yọ ń bẹ̀. Bó ṣe gbogbo èèyàn ló lówó lọ́wọ́ náà, gbogbo èèyàn kọ́ ni Ọlọ́run gbà fún, gbogbo èèyàn kọ́ ló lè ṣe gbogbo nǹkan fúnra rẹ̀. Àwọn kan wà tó yẹ pé ìyà ń jẹ wọ́n and wọ́n dẹ̀ kàwé, gbogbo nǹkan lọ. Ẹlòmíì tó kàwé kò ríṣẹ́, ó dẹ̀ sọ pé òun ṣiṣẹ́ fún party. By the time tó bá rí àwọn tó ríṣẹ́ tí wọ́n á tún fi ń ṣakọ ìlú lélẹ̀ 10,000. By the time tó bá rí àwọn tó ríṣẹ́ tó fi ń ṣakọ, á ṣe bákan. Tó bá wá ń bínú, mo expect pé èèyàn ọmọ lẹ́ni èmi ti ọmọ Ìgbò, mo ti pọ̀ ọmọ Ìgbò, àwọn tó jẹ́ ọmọ elédè mi tí mo rí update wọn, tí mo rí bọ́yẹn ń ṣe, àwọn tí mo pè, mo ti pè wọ́n. Àwọn, what I just need to tell them is kọ́ má bínú, kọ́ ní sùúrù, wọ́n máa ṣe mọ̀ 12,000 a word. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó sì máa mú ọkọ ẹni yẹn tutù. Bó jẹ́ 5,000, 2,000 ló fi yá, send your account number tó dẹ̀ fẹ́ nìyẹn, ẹni ara àpá tún sì wálẹ̀. Ẹ yé máa ṣe báyìí, ẹ ṣe dáadáa fáwọn èèyàn. Àpapọ̀ ẹ̀yin tọ́lọ́run bá ti gbà sí kinní yẹn, ẹ̀yin kan náà lẹ máa lọ jẹ́ pa. Tọ́lọ́run bá ti ṣe yín tán gbé yín, ẹ̀yin lẹ máa lọ bá àwọn tó ṣiṣẹ́ nu, tó ń ṣiṣẹ́, tó ń ṣe wàhálà, ẹ̀yin lẹ máa lọ bà wọ́n jẹ́. Ẹ bá yé àwọn èèyàn jẹ́ torí pé ẹ̀yin fẹ́ jẹun 8,000. Nígbà tẹ́ bá bá yé àwọn èèyàn jẹ́ torí pé ẹ fẹ́ jẹun, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé effort ẹ̀yin tọ́lọ́run ti gbàdúrà ẹ̀ nínú ẹgbẹ́ yẹn, tó yẹ pé effort yín ó tó fún àwọn tó sì wá ń ta, ó ṣeé ṣe kí wàhálà má pọ̀ tó báyìí. Ẹ̀yin mi báyìí, tẹ́ bá ti débẹ̀ báyìí, ẹ̀ rántí èèyàn kankan mọ́. 7,500, ẹ̀ rántí èèyàn kankan mọ́. Some of you are so greedy, ẹ greedy gan. 7,500, ẹ ti greedy jù. So tó bá wáyá sí, táwọn èèyàn wá ń kóra wọn jọ, this is not the time. 9,500, kò ń ṣe gbogbo ọmọ ìlú ló understand pé bàbá ń ṣe reform lọ́wọ́. Gbogbo ṣe gbogbo ọmọ ìlú ló mọ̀ pé ìlú ti lé lóòótọ́ o, bàbá yẹn nọ́mbà. Gbogbo ọmọ ìlú kọ́ ló mọ̀, gbogbo ọmọ ìlú kọ́ ló mọ̀, aráàlú kọ́ ló mọ̀. 9,500, aráàlú kọ́ ló mọ̀, gbogbo ọmọ ìlú kọ́, torí kò jẹ́ gbogbo ọmọ ìlú ló mọ̀ yẹn. Bí nǹkan ṣe le fún àwọn èèyàn sí, táwọn èèyàn inú àwọn èèyàn ò dùn tí ẹ̀yin ọmọ party tó jẹ́ pé torí pé ọkàn tí ẹ ti balẹ̀ nínú ilé ẹ̀ tẹ́wá tí wọ́n á ń wùwà báyìí, ẹ máa máa ta àwọn ọmọ ẹgbẹ́ yín for position. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ progressive, ẹ máa máa tara yín for position. Ẹ èmi fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín. Ṣé lọ́kàn ẹlòmíì inú yín ṣẹ̀rọ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ṣó dáa? Tẹ́ bá ń ta ọmọ ẹgbẹ́ fún opposition lọ́bẹ̀ yẹn, ṣó dáa? Ṣó dáa? Ẹ jọ̀ọ́, ẹ má tara yín fún position. Ọwọ́ tó bá ti délẹ̀ báyìí, òun lè ṣún lò. 8,500, ẹ̀yin tẹ́ ẹ ti wà ń pò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí update yín lórí àwọn èèyàn. Àwọn ní ẹni àná lára ń ta. Ẹ mọ̀, ẹ̀yin tẹ́ wà nípò ẹ̀ bàdí tẹ́ bá update fún tí inú àwọn èèyàn ò dùn, ẹ má ṣe àwọn update tẹ́ ẹ̀ ń ṣe yẹn fún ẹni tí ìwọ tó ti jẹun tó ti yónú ilé ẹ, ẹni tẹ́bi ń pa. Àwọn update tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò lè work, kò lè work. Ẹ wẹ̀ sample kan láì gé ìsìn, mo rí àwọn èèyàn tó ń sáré kiri, wọ́n ń sáré kiri, wọ́n wá èló? 11,500, 11,500, wọ́n wá.
Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show padà. Alpha, ẹ rí pé ó gba ẹ̀rín, ó lẹ́tìkẹ̀, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀, ó lẹ́tìkẹ́, ó lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀. Àfi kó lódùmarè ṣàánú wa nílé ayé yìí, àfi kó lódùmarè ṣàánú wa. This is too much. Bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, òní la ó mú, ọ̀la la ó mú. Eléyìí wá kúrò ní ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pé kúrò ojú ọ̀nà wàláhì, ó kúrò bẹ́ẹ̀ because nǹkan tó ń fojú ara wọn rí ó ti pọ̀ jù. Ẹ wo, ẹ wá ra aṣọ, kọ́lọ́ kó ṣàánú wa. Ẹ wá ra aṣọ, aṣọ là ń tà o, aṣọ òun làwọn ń tà ń bí tiwa. Àwọn aṣọ tó fine, tó fine, tó fine lóríṣiríṣi, lace wà, damask wà, ready to wear, jewelries kò gbẹ́yìn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ má wàá gbàgbé láti subscribe, kẹ́ tẹ notification bell yín. Bye. Ó dàbọ̀.